Jẹ́ ká kọ́kọ́ mu kẹ́ tó blame girl yẹn, ẹ kọ́kọ́ blame Aláàfin tó fẹ́rù girl yẹn. Number one, àti ilé ni girl yẹn ò ti wà trained, àti ilé tí girl yẹn ti wá. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn parents ẹ̀, wọn ò kọ́ kó níṣẹ́ lápá. Aláàfin wá fẹ́. Thank you, Kazeem. Aláàfin wá fẹ́, Aláàfin kàn kó wọn jọ, ó ń kó ràsì jọ. Tí Aláàfin ò bá fẹ́rù girl yẹn, kò lè bí girl yẹn ṣe bó ṣe jẹ́ pé Aláàfin kú, kálẹ́ lòmíì ní girl yẹn fẹ́ ẹgbẹ́ ṣàwáwù ẹ̀. Ṣé wọn pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìdọ̀tí Aláàfin gangan ni ìdọ̀tí yẹn bá that office, ni ìdọ̀tí yẹn bá. Tẹ bá lẹ̀ ń blame girl yẹn, that office, ṣe rí bí ẹ̀ ń ṣe wà kan bó ṣe wà level ibi tó wà ló belong sí yẹn. Ṣóyè yín? Gbogbo nǹkan tó wà àti Portable ń ṣe yẹn, as far as she's concerned, ó fi ìpòhùn ti arrive ni, because level tó belong sí ni. For example nsìn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nsìn, ta ni ìdọ̀tí ẹ̀ ń bá? Ààfin. Ààfin ló ń bá náà. Ààfin ni gbogbo ìdọ̀tí yẹn ń bá. Ààfin yẹn ò kan even our parents girl yìí. Nobody cares about the girl, nobody cares about the girl's family. Bí ó ṣe wípé what everybody is saying ni pé, ah ah, Portable ò tiẹ̀ respect ààfin. Ẹ wo Portable bó ṣe ń wọ́ ọ̀rọ̀ Aláàfin nínú ọ̀rọ̀ yẹn. Ó ní àwọn ọba kan náà ń fẹ́, àwọn ọba yẹn dẹ̀ ti lọ, òun lọ́ba tó ń fẹ́ nísìn. Portable go respect ibi tí èèyàn bá place ara ẹ̀ sí náà máa place èèyàn. Ok, Aláàfin ò sí láyé mọ́, but ààfin yẹn is a respectable office nílẹ̀ Yorùbá. Ó dàbí ìgbà kan tí wọ́n sọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ ni. Ìgbà tó ń sọ̀rọ̀ ọ̀fẹ́ Ọọ̀ni Ifẹ̀, ṣe bọ́ ọ́fíìsì yẹn náà ń bú. Ok, náà tó wá Ọọ̀ni of Ifẹ̀ ó ti straight nǹkan, ó lọ kó àwọn ìyàwó tó jẹ́ wípé níwọ̀nba o, ó lè clip wings wọn pẹ̀lú bọ́n ṣe lówó tó. Tí anybody bá máa fẹ́ àwọn ìyàwó of Ifẹ̀ ń sìn, tó bá kúrò ní ọ́fíìsì, I mean, tó bá kúrò lábẹ́, kò ń ṣe just anybody náà máa fẹ́ now, because number one, wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n ní iṣẹ́ wọn lọ́wọ́. So tó bá máa fẹ́yàn, yeah, he said it. Ẹ lọ gbọ́ fídíò yẹn. Ó mi ìdẹ̀ fẹ́ lọ sókè, ẹ jẹ́ kí n lọ mú fídíò fóònù mi kejì ká play kẹ gbọ́ kínní yẹn. Ó lọ́ba tó fẹ́, ó láwọn ọba kan ló ń fẹ́ tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti lòun lọ́ba tó tóun step in. Ah, irú àrífín burúkú wo nìyẹn? Irú àrífín burúkú wo nìyẹn? Tí ò bá ń ṣe pé kábíyèsí ńgbà kan wà láyé, àwọn náà kọjá àyè wọn, wọ́n kọjá àyè wọn ni nàá. Èèyàn bá ti kọjá àyè ẹ̀, wọ́n ní tí kinní kan bá ṣe kinní kan, kinní kan á ṣe kinní kan. Ó Yorùbá máa sá mọ́yàn lórí ní time téèyàn bá ní ìdè. Mo fi fóònù kejì ẹ̀ sí, àbí mo mú dání nígbà tí mò ń jáde? Ok, you see. Ó sọ, he said it. Ó sọ náà. Kábíyèsí tán lọ fẹ́rú ẹ̀ ní kí wọ́n wá dé dọ̀dọ̀ rú àwọn ọmọ onídọ̀tí yẹn, wọ́n wá dọ̀dọ̀ ọmọ tí ò níṣẹ́ lápá at that age kan tó kú. Abẹ́ẹ̀gì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà jèrè. Gbogbo ìdọ̀tí tó ń ṣẹlẹ̀, ṣé ká ṣé gẹ̀yẹn ló affect àbí ààfin? Ààfin everybody ń wò pé, ah, Portable lè máa sọ̀rọ̀ báyìí sí àwọn ẹ gbọ́. Ẹ jẹ́ n play ẹ̀kẹ́ gbọ́. Ń bọ̀ o, fídíò yẹn dà? Àhán òun rè.
Ìyẹn jẹ́ lẹ́jà tí gbogbo àwọn tí mo kó mọ́ra tí wọ́n jẹ́ káyọ̀ mi ní tẹ̀síwájú, Olúwa jẹ́ kó bá tiwọn lọ, kó má lọ yọ bátìrì mi lọ.
Ṣé ń gbọ́?
Olúwa ṣé o.
Bí yàrá ńlá bá gbẹ̀yìn ṣọ́lẹ̀ kékeré agorí ẹ̀. Thank you.
Ọba Ọba ilé ọba Aláàfin Ọ̀yọ́ ló bímọ fún mo bá.
Ẹ máa gbọ́. Ṣé ń gbọ́?
Ó yẹ kó o jẹ́.
Ṣé ń gbọ́ lẹ́nu Portable?
Kí n wá báyìí, kí n lójú fọ́, kí n fọ́ ẹ lẹ́nu. Ìwọ dáyé ẹ ti bàjẹ́.
Mo wà lórí live stream ọkọ.
2 years mo fẹ́ fún 2 years, oyún bíi mẹ́rin sí márùn-ún jábọ́ lára rẹ̀. Why?
Ẹ táwọn boys bá dé kán bẹ́ẹ̀ ṣe wọ́n máa ní ìdàtí fa ni wọ́n á ti gun kinní.
Kódó ẹ wò, olórí burúkú lọmọ náà. Ẹ wò, ògo lóde o, mi ò mọ̀ tẹ́lẹ̀. Ògo lóde ló jẹ́ kó follow.
Ṣé ń gbọ́?
Olórí burúkú, gbogbo àwọn olówó ayé, gbogbo àwọn alágbára ayé tó wà lórí Mo delete.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Èmi mọ̀ fún lọ́wọ́, olórí burúkú kò ní ṣe sí.
Mo ní Miss Road ní Portable now.
Àgbà ṣọ́ọ̀bù àtúnṣe ṣọ́ọ̀bù àkọ́jáde ṣọ́ọ̀bù, ó kó sá lọ. Ilé, gbogbo ẹrù ilé, ó kó sá lọ. Olórí burúkú. Ojójú táwọn family ẹ, àwọn family ẹ, they are shame of you. Orí burúkú tó ṣe lọ́dọ̀ ọba jọ́sí, ó ti wá ṣe lọ́dọ̀ ọba èmi o.
Ṣé gbọ́?
Ìyẹn kò ní dámì orí burúkú. Ó yẹ kó.
Ó ní orí burúkú tó ṣe lọ́dọ̀ ọba lọ́jọ́ sí, ó ti wá ṣe lọ́dọ̀ ọba ìsín o.
Ẹ ti gbọ́ accusation tí Portable ti fi kàn, which could be true. Ó ló ń fi òbò òun àwọn ọkùnrin ní online. Majority àwọn ọmọbìnrin tán lápá lọ́wọ́, tán níṣẹ́ lọ́wọ́ yìí, that is what they do on social media. Kí l'Aláàfin wá dọ́dọ̀ ọmọ tí ò níṣẹ́ lápá at his age? Kí náà wá dé ọ̀dọ̀ ọmọ táwọn ìyá àti bàbá ò tọ́? Kí náà wá dọ́dọ̀ ọmọ tó jẹ́ wípé kò tí ì gbó? Ká kọ́kọ́ mu láti bẹ̀. Àwọn girls yẹn ò tí ì gbó tálàfin fi gbé wọn tó fi fẹ́ wọn. Gbogbo ìdọ̀tí tó ń ṣẹlẹ̀ yìí kò kan anybody. Ìdọ̀tí yẹn, ọ̀dọ̀ ààfin ló rubbish. Kíru Portable máa gun ìyàwó kábíyèsí. Ah ah. Kíru Portable kó find ìyàwó kó lè kẹnu sí ìyàwó kábíyèsí, because ìyàwó kábíyèsí ò ń ṣèyàn gidi from the onset. Ẹ jẹ́ ká mú láti bẹ̀. Tó bá jẹ́yàn gidi láti onset, from the beginning, Portable kò lè bá rẹ̀ lọ́dọ̀ ọ̀rú Portable. Ah ah. Kò lè bá rẹ̀ lọ́dọ̀ ọ̀rú Portable. But because àti ilẹ̀ ẹ̀, àwọn ọmọ tó jẹ́ wípé bí wọ́n fi ṣe fẹ́ kù tẹ̀, kí n má dàbí pé mò ń sọ̀rọ̀ tí ò yẹ kí n sọ. Kí ni Portable ń bọ́mọ yìí jà fún? Portable sọ wípé there was a video tí mo rí girl yẹn ṣe online, ó wà lórí TikTok. Portable dẹ̀ lé girl yẹn kúrò lórí TikTok. Ó ní kó kúrò lórí online, ó níyàwó lé, kí ló ń wá lórí TikTok? Alára gbóná ni Portable, owó burúkú wà lára ẹ̀, kò dẹ̀ gbádùn. Owó burúkú ló wà lára ẹ̀. Owú ló ìjà, owú ló ń jà o. Kò sí nǹkan tí girl yẹn ṣe fún o kọjá wípé ó feel insecure. Girl yẹn ò ṣẹ́ o, kọjá wípé ó lè wá jóòtọ́ o. Èyí tó ń sọ wípé bóyá ó ń ṣìdí hàn yàn yẹn o, ó possible o, because àwọn ń ṣe dáadáa. Gbogbo àwọn ladies tó ń níṣẹ́ lọ́wọ́, ẹ lọ wo ṣọ́ọ̀bù tí Portable lòun ṣí fún. Mo wo ṣọ́ọ̀bù náà, mo ní ṣé ṣọ́ọ̀bù lélẹ́yìí? Ṣé ṣọ́ọ̀bù tó ṣí fún lélẹ́yìí tó ń ṣe gàràgàrà? Ṣé ṣọ́ọ̀bù tó ṣí fọmọ ilé ló dàbí inú ilé tó lòun gbà fún gan? Mo dà, ìyà burúkú máa ń jẹ àwọn ọmọ yìí kẹ́. Ẹ wo kitchen yẹn kólóbó báyìí. Mo ní ilé tí Portable gbà tó ń halẹ̀ mọ́mọ́ lọ́mọ lélẹ́yìí. Tó bá jẹ́ pé àwọn ọ̀yà ọmọ yìí tọ́ bó ṣe yẹ kán tọ́, tó ń ṣe nǹkan tó yẹ kán ṣe. Ẹgbọ́n ní kẹ́ fi Dami sílẹ̀ in the first. Tí Dami bá ní class, kò ní fẹ́ Aláàfin in the first place. Tí Dami bó ṣe jọmọ kékeré tó yẹn, tó bá jọmọ tí ò ń ṣe àtòbò jẹun, tí ò ń ṣe ọmọ tí ò ṣe kinní, tó bá ní kó fẹ́ Aláàfin, ó lè sá lọ, kó má fẹ́ Aláàfin. Ó lè sá lọ pé òun ò fẹ́ Aláàfin tó bá jẹ́ ọmọ tó ní dreams. Kí l'Aláàfin wá dọ́dọ̀ ọ̀rú ẹ̀? Gbogbo ìdọ̀tí tó ń ṣẹlẹ̀ yìí kò kan Dami, kò affect ẹ̀. Bí Dami ṣe wà yẹn, ayì máa rọ́kùnrin míì tó máa fẹ́. Ẹ gbàgbé ẹ̀. Kí l'Aláàfin wá dé ọ̀dọ̀ ọ̀rú ẹ̀? Irú àwọn èèyàn wo lẹ rò pé ó yẹ tó máa kẹnu sí Dami? Àwọn wo lẹ rò pé ó fẹ́ kẹnu sí? Àwọn wo lẹ rò pé ó fẹ́ kẹnu sí? Tóbìnrin bá ti wà tí ò níṣẹ́ lọ́wọ́, oríṣiríṣi ló máa fojú rí.
Tó bá sáré wá sọ fún mi, ìyẹn fún Dami wípé ẹ bàbá yẹn òun ti ń fẹ́ tẹ́lẹ̀ ni, ó ló bó òun lọ́wọ́. Báníyàn ìwọ ló ṣòfò, ìwọ ló bú ẹ ṣòfò. Ẹ wò nínú ilé tá a gbé sí, ó ń send òbò fún yàn.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Kò rọ́mọ bí. Tá a bá dó tó bá lóyún wáyé, oyún ṣẹ́ ni.
Kò fẹ́ lóyún fún Portable.
Ó ní àmì house àlóyà. Ó lóyà gbà. Olóyún burúkú. Àní lifestyle tó ń lò.
Kò tí Portable ò tí ì sọ nǹkan tó ń ṣòun gangan, kò tí ì sọ.
Ẹ̀yin bá sì mi, ó jẹ́ kí èèyàn wá responsible. Wo, calm down. Mo fi obìnrin, mo fi kó ọ̀rọ̀.
Ẹ̀hẹ́n. Hold on. Temitope, you said then I will also blame Dami's parents. God bless you. You are very, very right. Number one, Dami's parents show that wọ́n ṣe parents gidi. Because a good parent, kò ní la ojú ẹ̀ lẹ̀ kó gbé ọmọ kékeré, ọmọ tó ẹ̀ṣẹ̀ jí, kó ní Aláàfin ló máa lọ fẹ́. Ah ah. Irú àwa gan àgbọ́dọ̀ sọ pé a fẹ́ lọ fẹ́rú Aláàfin kó tó nípa Aláàfin kú. Irú wa yìí a gbọ́dọ̀ ní Aláàfin ó entice wa pẹ̀lú owó tí ò bá ní. Ká má ìwà sọ̀rọ̀ ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn, wọ́n wá lọ fẹ́ fún Aláàfin. Wọ́n lọ fẹ́ fáláàfin. Ọmọ mi máa sá lọ, á lóun ò fẹ́.
Ẹ wo gbogbo inú ilé, gbogbo bẹ́ẹ̀, gbogbo sẹ̀ sẹ̀kú sẹ̀.
Now, ìgbà tí Aláàfin bá wá, ká wá sọ pé Aláàfin ti wá kú tán sìn. Eh? God bless you, Jackie Ọjọ́ Joyce.
Not only educated, a girl child should be taught how to stand on her feet, how to be self-sufficient. A girl child should be taught how to be self-sufficient, not to depend on any man. Òun ló bá débẹ̀. Ṣé kò ní nǹkan tó ń ṣe k'Aláàfin tó kú? I blame her, I blame the parents, I blame Aláàfin overall for mingling, because t'Aláàfin ò bá mingle pẹ̀lú ẹ̀, tó bá tiẹ̀ yẹ pé àwọn parents ẹ̀ fail, honestly, ọ́fíìsì yẹn ló dùn èmi, because Ọ̀yọ́ State làwọn parents mi ti wá. Ọ́fíìsì tó lọ stain yẹn ló dùn mí. Níwọ̀nba kọkùnrin bá nǹkan gidi mú ẹ lọ́wọ́, ó kéré ó tóbi. The parents failed, òun náà tún wá fail ara ẹ̀. But ká ní pé gbogbo nǹkan tó ṣe yìí, ẹni mọ̀ pé ká ní kò kan Aláàfin, kò sẹ́ni tó máa rí tiwọn rò. The other lady tí Portable wọ́ lọ́jọ́ sí tó ló ń fẹ́ Koko Zaria, ta lórí tiwọn rò? Ṣe kọ́ làwọn everybody fi wọ́n ṣe yẹ̀yẹ́ kiri social media? Everybody fi wọ́n ṣe yẹ̀yẹ́ ní lórí social media. Kò sẹ́ni tó rí tiwọn rò. But because eléyìí jẹ́ bó ṣe jẹ́, òun làwọn èèyàn ṣe pé àá Aláàfin lọ́hùn lọ́hùn wèrè ẹ̀ yàrá tó gbà náà. Mo wo inú ilé tó lóun gbà fún gẹ́ẹ̀ yẹn, mo wo ilé tó lóun gbà fún gẹ́ẹ̀ yẹn. Mo ní ṣé inú ilé tó gbà fún náà lélẹ́yìí tó fẹ́ kú? Gbogbo ilé tó gbà òjù báyìí lọ àti ṣọ́ọ̀bù tó lóò ṣí fún. Nǹkan kan ló ń jẹ́ kọkùnrin máa tọ́jú obìnrin. Ṣe bóbìnrin yẹn náà ń tọ́jú ẹ? Òun ló máa ṣóúnjẹ àbó nǹkan ló ń ṣóúnjẹ fún ẹ tó ń pariwo tó ń fẹ́ fún fún yẹn? Portable o, tó ń pariwo tó ń fẹ́ fún bọ̀ ipò òun gbalé fún òun ṣíṣọ́ ẹ. Obìnrin yẹn ni kó gbalé kókó síbẹ̀. Portable ò tí ì sàn nǹkan tó ń ṣe. Ẹ rántí pé lọ́jọ́ sí mo máa block àǹtí Yẹ́mi sí. Ẹ rántí pé lọ́jọ́ sí tí the other lady tí Koko Zaria tí yẹn ṣe ṣégè fún, bó ṣe bẹ̀rẹ̀ sí ń pariwo òfò kiri orí social media nìyẹn. Òun kóyàwó jọ. Tá a bá ń sọ fáwọn ọkùnrin tó ń kówóyàwó jọ pé ẹ lè dó wọn tán, kò possible. Ẹ ń kóyàwó mẹ́rin, ẹ ń kó mẹ́ta, ẹ wá lẹ́yìn kan lẹ fẹ́ máa ṣàárín yẹn. Ẹ tanra yín. Ẹlòmíà bá yín ṣe lára àwọn ìyàwó yẹn. Òun mo ṣe máa ń wà àwọn ọkùnrin ẹ, polygamy in nature, polygamy in nature, ẹ polygamy in nature. At the same time, ẹ lè settle gbogbo wọn. Ẹni bá fẹ́ kú ló máa kóyàwó mẹ́rin jọ, ló máa lóun fẹ́ satisfy gbogbo obìnrin. Somebody said, is it that when Alaafin died, they didn't give all the wives some money? I don't know. It is a possible. Oh, network. It is a possibility. Bóyá wọn ò fún wọn lówó. Stop. Aláàfin kó tó kú, ṣé kò fún wọn lówó? Ṣé kò kí ń fún wọn lówó? For the fact pé ó fẹ́ Aláàfin is enough name for her to make a name on social media. Tó bá jẹ́ ọmọ tó rí ẹ pé tí ò ń ṣọmọ tí kò kọ́ ara ẹ̀, orúkọ Aláàfin tó níyẹn, orúkọ Aláàfin tó ní ó tó láti make owó tó bá yẹ pé ọmọ tó rí ẹ pé. But ó jẹ́ ó joyè adojúdọkọróṣọ, ó joyè ẹni tó ń ta òbò jẹun. Òun ló fi lọ land sọ́dọ̀ ru Portable, because ó fi pé Portable ní excess cash láti fún òun. Mo wo one of the videos tó ń sọ fún Portable wípé tí Portable bá fẹ́ yàwó lé òun, òun máa pa. Mo ní ẹ̀ má gbọ́ mo òfò, ó máa pa ọkùnrin tó bá fẹ́ yàwó, ọkùnrin tó ti níyàwó lé kó tó pàdé àbí tí ò níyàwó. Ó wá ní tó bá níyàwó mi lé lórí, ó máa pa. Mo ní ṣe ń gbọ́ ọmọ tó ń kọ́? Ṣé ń gbọ́ ọmọ táwọn parents ẹ̀ ò kọ́? Ó fẹ́ pa ọkùnrin tó ló fẹ́ fẹ́ yàwó mi. Ṣebí wàá filẹ̀ ní tí ò bá wọ̀, wàá dẹ̀ bá tiẹ̀ lọ. Wọn kọ́ gẹ̀ yẹn ni. Àwọn parents ẹ̀, they did a bad job on her. So gbogbo nǹkan òṣì tó ṣe yẹn should go to the parents. Àwọn parents ẹ̀ ò tọ́ at all. Ẹjọ́ ò sí lọ́wọ́ Portable. Iṣu èèyàn ló ń tọwọ́ èèyàn bọ epo. Portable wà lánàá gbà lọ́mọkọ́mọ yẹn. She left before Aláàfin wàjà. Eh. No, Anna Adisa, don't say uneducated. Say women with low self-esteem, they settle for anything. Women with so low self-esteem, they settle for anything. Don't say uneducated. There are some women that are uneducated, but they have self-esteem. They won't go for just anybody. Àìmọye obìnrin tí ó kàwé tí wọn ò lè fẹ́ rú Portable yẹn. Wọ́n á ní kọ̀ràn káwọn fẹ́ rú Portable káwọn dá wà. Kí ló wà lára Portable? Torí owó, owó. Obìnrin tó bá nífẹ̀ẹ́ owó ló máa tẹ́jì fún Portable. Obìnrin tó bá jẹ́ ọ̀lẹ, Ló máa tẹ́ẹ̀dì fún Portable yẹn. Obì tí ò bá ní, tí ò ní value fún rẹ̀ ló máa tẹ́. I'm not talking about his bóyá handsome àbí kò handsome. I'm talking about his ways and the way he runs his mouth. He's so uncultured, very rash, ó tún look dirty. Ó dàbí ẹni tó tán fi nu lẹ́lẹ̀. Kò sí aṣọ tó wọ̀, máa ń dàbí ẹni tó ń yí mọ́lẹ̀ lẹ́yìn náà. So kí ló wà appealing? Ká ní pé bó ṣe rí yẹn, tó comport ara ẹ̀ dáadáa, tó ń behave, ẹ̀hẹ́n, kí ló wùyàn lára ru Portable yẹn? Kí ló wùyàn pẹ̀lú ẹ̀? Ó wá lọ, wàá wá jókòó pẹ̀lú Portable lórí social media, ẹ̀ máa ṣe love in Tokyo, tí Portable dẹ̀ ní àwọn ìyàwó mi. Ó fẹ́ máa gba owó. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀? Kò ní, kò fẹ́ bímọ fún Portable, ó fẹ́ máa use Portable, ó fẹ́ máa gba owó ni. Why tó kó ẹrù Portable lọ? Tó bá jí ọmọ tó yẹ pé wọ́n tọ́ orí ẹ̀ pé, tó mọ̀ pé òun níṣẹ́ lápá, tó mọ̀ pé òun lè ṣiṣẹ́, why tó kó ẹrù Portable lọ? Kò yẹ kó kó ẹrù lọ. Ó kẹ́rù Portable lọ náà. Ó kó ẹrù ẹ̀, ó kọ́ ẹrí gbogbo yàrá yẹn, ó empty yàrá yẹn, ó empty. Chair nìkan ni ò lè gbé. Kí ló kẹ́rù fún? Kí ló kó ẹrù fún? Kò yẹ kó kẹ́rù náà. Wọ ẹrù tó kó yẹn ló ti fi wọn rú èèyàn tóun náà jẹ́. Ó kó ẹrù, ó wá sá lọ. Irú ṣọ́ọ̀bù yẹn náà, á fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀. Kò ní kó ẹrù inú ṣọ́ọ̀bù náà, bọ̀ tó kó ẹrù inú ṣọ́ọ̀bù, ó kó gbogbo ẹ̀ wá lọ. So irú ọmọ wo nìyẹn? Àwọn ọmọ tí kinní kan ò tọ́, tí ò rí ìyá tọ́, tí ò rí bàbá tọ́. Wọ́n wá gbé, wọ́n lọ gbé fún Aláàfin. Aláàfin náà mọ̀ pé nǹkan kan wà téèyàn ò gbọ́dọ̀ jẹ. Ẹ wo ìdọ̀tí tó ń kó bá ọ́fíìsì yẹn sìn. Ṣé àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, ṣé wọ́n lè lọ fẹ́ jọ, wọ́n lè lọ fẹ́ rú èèyàn bẹ́ẹ̀ yẹn? Ṣé wọ́n lè lọ fẹ́ rú èèyàn bẹ́ẹ̀ yẹn? Rádaràda. Àwọn ọmọ onídọ̀tí, àwọn ọmọ onídọ̀tí. Tí ò bá ń ṣe páláàfin náà, Portable sọ̀rọ̀ sírú Aláàfin. Ẹgbẹ́ ń gbígun, ẹgbẹ́ ń gbígun, ó ń sọ̀rọ̀ sírú Aláàfin. Tí ò bá ń ṣe kórí ẹ̀ burú, orí ẹ̀ burú bí eégún tó ń léwèrè, ọmọkọ́mọ. Anyways, ẹ̀hẹ́n, ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ bọ́ síbí o. Kí ló ń ṣẹlẹ̀ sí yín bẹ̀ yẹn? Kí ló tó ń pààyàn ṣeré lábẹ́òkúta bẹ́ẹ̀ yẹn? Débi pé last week, ọmọ ọdún 2, ọmọ ọ̀sẹ̀ 2, wọ́n náà dúnbú ẹ̀ mọ́nú yàrá. Ọmọ ọ̀sẹ̀ 2, wọ́n náà dúnbú ọmọ yẹn mọ́nú yàrá. Láíláí, Ọọ̀ni of Ifẹ̀ ní taste now. Ẹ lọ wo gbogbo àwọn babes tí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́. Kí ló ń ṣẹlẹ̀ sí yín lábẹ́òkúta tẹ́ ń pààyàn ṣeré ń bẹ̀ yẹn? Ṣé gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ wà nílùú yẹn ṣá, ní Abẹ́òkúta yẹn, lógùn State? Mi ò rò pé ọjọ́ kan jí ká má rí i pé wọ́n ná pààyàn, kán múyàn, kán ná pààyàn. Àǹtí Adétutù, ẹ ṣọ́ra yín o. Ó yá, ó dàárọ̀ everybody. Àǹtí Adétutù ń fi mí ṣe yẹ̀yẹ́. Àǹtí Adétutù, ó dàárọ̀. Ẹ ṣọ́ra yín, ẹ yé fi mí ṣe yẹ̀yẹ́, ẹ yé fi Ọ̀yọ́ State ṣe yẹ̀yẹ́. Aláàfin ló fa ló dá gbogbo eléyìí sílẹ̀. Aláàfin ló dá gbogbo rátìràtì yìí sílẹ̀ tí wọ́n lọ ń fẹ́ rú tó máa tó ń gbà tó wà láyé, tó ń fáwọn ọmọ tán ní class, tó lọ ń fáwọn rás ọmọ. Àǹtí Adétutù, ó dàárọ̀. Queen Dami Badirat and Anu has run away before Aláàfin demise. Àwọn parents wọn náà jẹ́ kán fẹ́ Aláàfin, wọ́n fi wọ́n ṣe sàárà ni. You're on vacation náwó aláta, ẹ kú gbádùn o. Ṣó di January kẹ́ tó resume? Ó yá, mi ò sọ̀rọ̀ mọ́, à ń lọ, ó dàárọ̀. Àǹtí Adétutù fi mí ṣe yẹ̀yẹ́, wọ́n fi àwa Ọ̀yọ́ State ṣe yẹ̀yẹ́ wípé wọ́n gbà ìyàwó wa. Portable gbà ìyàwó wa, Portable ti lọ bá ìyàwó wa sùn. Yé, tẹ bá jẹ́ kọ́bẹ̀ mi jóná, èmi àti yín máa jà. If you allow me to burn my soup, we go fight. Tẹ bá jẹ́ kí ọbẹ̀ mi jóná. Yé. Yé pa mọ́lẹ̀. Ẹ jẹ́ kí n concentrate.
Ẹ yẹ kí n concentrate lórí ọbẹ̀ tí mò ń ṣe kó má lọ jóná. Àǹtí Bọ́lá ti fún mi lọ́wọ́, mo ti weak. Àǹtí Bọ́lá ti fún mi lọ́wọ́, so mo ti weak. Ó yẹ, ẹ jẹ́ ká lọ sùn, ẹ jẹ́ ká lọ. Dami dojú ti àwọn family ẹ̀. Àwọn family ẹ̀ nìkan kọ́ ló dojú ti ẹ̀já aṣọ tọrọ. Ó dájú, ó dojú ti àwọn ará Ọ̀yọ́. Kì í ṣe family ẹ̀ nìkan ló dojú tì, ó dojú ti ará Ọ̀yọ́. Àìṣe kábíyèsí yín kọ́ ló fẹ́ sára Ọ̀yọ́ ni yín. Ńlọ ìsọnù ni wá. Kẹ́kẹ́ bí ńlọ ìsọnù ni wá àbí kò burú. Iṣu èèyàn ló mú ló mọ ló ti ọwọ́ èèyàn bọ́ epo. Tá a bá fẹ́ Dami àní rí wọ̀sì. Alá Ọ̀yọ́ Aláàfin ojo pàṣẹkẹrẹ ọmọ Àtìbà kì í bólówó kó dowó ìbá ṣe kinní kan kó dẹ̀rin ilẹ̀ àṣé kó lè dìjà, àṣé kó lè dákọrin. Ẹ bá mi tọ́jú Aláàfin o, Ọ̀yọ́ Mèsì, ẹ tọ́jú Lámìdí kó wá kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin, kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin Bánjí, kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin o, kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Ojó pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà ni wá. Ẹ lọ sùn, ẹ lọ sùn, mo send yín báàgì kí fún yín lọ́bẹ̀ jẹ, máa send ẹ̀ tí n bá ṣe tán. Ẹ ṣé o, gbogbo èyí tẹ̀ ń da star fún mi, ẹ ṣeun o, ẹ ṣeun o. Àṣìṣọ láàárọ̀ ọ̀la o. Ẹ jẹ́ n concentrate ká má ju ọbẹ̀ o. Ẹ jẹ́ n concentrate o. Aláàfin do, Aláàfin do Dami, a ó bá a do. Ah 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 ah, Àǹtí Yẹ́misí, hey, ẹ máa wọ àwọn ọmọ Ọ̀yọ́, ọmọ Bọ́lá ń lè jìde, you are welcome jèrè. A nígbà fún Portable, back to sender la máa fún Portable. Ṣé ń gbọ́ Adeka's outfit? I will do Adeka's outfit tomorrow. Ẹ má pa mí, talking is not easy. I will do Adeka's outfit tomorrow. Jerry Eze would like to taste that food. Alápá má ṣiṣẹ́ ni ọmọ yẹn. Àwọn ọmọ ọ̀lẹ wọ́n pọ̀, wọn ò fẹ́ ṣiṣẹ́. Owó ọkùnrin náà ń wá. Wọ́n dẹ̀ ní àwọn customer l'abroad. Àwọn customers wọn abroad náà pọ̀ sí jù. Àwọn ọkùnrin abroad. Àwọn náà máa ní kán ṣí kinní kan fún àwọn kan, ṣí kinní kan fún wọn. Ọmọ Bọ́lá lè jìde, ojú pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. You are welcome jèrè, ọmọ Aláàfin, ọmọ Ọ̀yọ́ Aláàfin. A nígbà fún Portable kó rubbish Ọ̀yọ́ fún wa. Tó bá fẹ́ bú Dami àti ìyá ẹ̀, kó bú wọn, kó bú Dami dáadáa, kó dẹ̀ bú ìyá ẹ̀, kó fi Aláàfin lẹ̀, kó má bá wa rubbish ọ́fíìsì yẹn, kó bú Dami. Àtọ́jọ́ tó láyé ti dáyé ní kábíyèsí tí ń kóyàwó rẹpẹtẹ jọ náà, ti ń fẹ́yàwó púpọ̀ náà, ti ń fìyàwó ṣe sàrà fún wọn. Àtọ́jọ́ tó láyé ti dáyé ni. Ṣùgbọ́n ọmọ kọ́ wọn lọmọ yẹn. Ó ní two sum, God bless you, princess. Ó ní two sum lòun fi ṣe ẹjọ́ tóun kọ́kọ́ fi ṣe. Ọmọ ọ̀lẹ, ọmọ ọ̀lẹ. Ó wá bọ́ sórí social media, ó ń sun ẹkún egbére. Ó ní Portable purọ́ mọ́ òun ni. Bí fídíò ẹ̀yẹn ti ẹ̀dá tó ló dà pé mo record ibi tó ti ń rojọ́, tó rojọ́ ranù tí mo kọ́kọ́ ṣì lọ jèrè. Ẹ̀yin onídọ̀tí ọmọ dédé yìí, fídíò ẹ̀yẹn dànù àbí mo ti delete ẹ̀ dànù? Àwọn ọmọ onídọ̀tí dédé. Tó bá yẹ pé oníṣẹ́ ẹ̀ lápá tó concentrate, ṣerú Portable ló yẹ kán bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀? Ẹ́ ṣerú Portable ló yẹ kán bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀? Wọ́n á sọ kọ́ńtàn kọ́ńtàn. Ó wá ń sunkún bí egbére. Oníṣẹ́ ṣe ń rí rádaràda àwọn ọmọkọ́mọ táwọn ìyá wọn ò tọ́ yìí. Mo ń wá fídíò bíi tí Dami ti ń sọ̀rọ̀ ni o. Ọjọ́ sí tí Gistlover dẹ̀ break news wọn pọ́n fẹ́ra wọ́n deny o. Nígbà tán ò lè hide ẹ̀ mọ́, wọ́n gbéra wọn bọ́ta. Ẹ́ kírú ọmọ yìí. News Gistlover yẹn leléyìí. Ẹ wo irú ọmọ yìí, ẹ wo wọn àti kábíyèsí, abẹ́rẹ́ wọn àti kábíyèsí. Ah.
Òun náà rè àti baby ẹ̀, ọmọ ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Fídíò bí tó ti ń sọ̀rọ̀ kiri tó ti ní kò rí bẹ́ẹ̀. Òun rè.
Ṣó tí màá ẹbí mi ní ṣe kò fẹ́ mi pamọ́ ni? Mi ò ní freedom.
Ṣé ń gbọ́?
Ọ̀kadà ni mo máa ń gùn kiri. Ó máa nà mí, gbogbo ojú mi máa pọ́n.
O ò dẹ̀ kúrò. O ò dẹ̀ kúrò.
So kémi tún wá jókòó kí n tún máa ṣe housewife olórí burúkú. Àwọn wèrè tó bímọ fún ẹ, àwọn yẹn ojú wọn ò tí ì là ní. Ọjọ́ tójú wọn bá là, ọjọ́ yẹn ni gbogbo wọn máa fi ẹ́ lẹ̀. Kò ní dáa fún ẹ, Portable. Wọ́n lá pé mo wá. Kò ń ṣe pé mo wálé ẹ pé mo wá balẹ̀ ẹ jẹ́. Jẹ́jẹ́ mi ni mo dúró mi. Normal normal, ó yẹ kí n ti fi bàbá yìí sílẹ̀. Ọjọ́ kan bàbá yìí dẹ̀ mú mi, ó ná mi, ó ná mi, mo dákú.
Ò dákú, ò dẹ̀ takú síbẹ̀.
Parọ́ fún mọ́mì mi pé nǹkan ló ṣe mí, pé normal normal, pé òyìn kọ́ mi ni. Mo ṣe máa lóyún fún ẹ. Tí bá máa lóyún lẹ́ẹ̀ni, mo máa ní alágbàkó. Tí bá máa ní oyún, mo máa ní. Bọ́ mi ò lè lóyún fún un, àṣẹ lóyún fún un àtòrí gbogbo. Ọmọ mi sì kéré náà. Alágbàkó ó lẹ́mi, èmi mo pa ọba. After a year tí mo kúrò palace, mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin
Ah, ókè, ó ti kúrò lọ́dọ̀ kábíyèsí ló tọkàn tó kú, òun ló sọ yìí.
Fi sílẹ̀ after a year ni mo gbọ́ pọ́n no sick. No sick náà gbé wọn lọ hospital tó lórí burúkú nítorí tèmi náà ṣe kú. Èmi ò kó sí kan tí mo fẹ́ fàgbàlá, kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe?
Ah!
Láti ìgbà tí mo ti wà.
Ṣé mo pé mi ò gbọ́ fídíò yìí tẹ́lẹ̀? Ó ní kò sí nǹkan tóun fẹ́ fi irú bàbá yẹn ṣe. Yéé pa ẹ̀kọ́ lélẹ́yìí. Ṣé ń gbọ́? Ó ní kí lóun fẹ́ fi irú bàbá yẹn ṣe. Mi ò tí gbọ́ fídíò yìí tẹ́lẹ̀, wọ́n send ẹ̀. Èmi busy. Ẹ jẹ́ àpadà sẹ́yìn. Ó ní kí lóun fẹ́ fi irú bàbá yẹn ṣe. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Wọ́n dún ẹ bàbí wọn ò dún ẹ. Ó ní kí lóun fẹ́ fi irú bàbá yẹn ṣe. Ṣó máa ní kábíyèsí ò bóun sùn? Yéé pa, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Ikú wọn ló ń sọ. Ah, àyà mi ò já. Kó yá jẹ́ kú wọn o.
Ìyàwó ilé ṣó ti gbé ring lé mi lọ́wọ́.
Kó yá jẹ́ kú wọn o.
Ṣó ti mọ àwọn ẹbí mi ní kò kàn fẹ́ mi pamọ́ ni? Mi ò ní freedom. Ọ̀kadà ni mo máa ń gùn kiri. Ó máa nà mí, gbogbo ojú mi máa pọ́n. Gbogbo àpá ó wà lára mi nà. Ayé ẹ̀ máa bàjẹ́. So kémi tún wá jókòó kí n tún máa ṣe housewife olórí burúkú. Àwọn wèrè tó bímọ fún ẹ, àwọn yẹn ojú wọn ò tí ì là ní. Ọjọ́ tójú wọn bá là, ọjọ́ yẹn ni gbogbo wọn máa fi ẹ́ lẹ̀. Kò ní dáa fún ẹ, Portable. Wọ́n lá pé mo wá. Kò ń ṣe pé mo wálé ẹ pé mo wá balẹ̀ ẹ jẹ́. Jẹ́jẹ́ mi ni mo dúró mi. Normal normal, ó yẹ kí n ti fi bàbá yìí sílẹ̀. Ọjọ́ kan bàbá yìí dẹ̀ mú mi, ó ná mi, ó ná mi, mo dákú. Débi pé a ní láti máa parọ́ fún mọ́mì mi pé nǹkan ló ṣe mí, pé normal normal, pé òyìn kọ́ mi ni. Mo ṣe máa lóyún fún ẹ. Tí bá máa lóyún lẹ́ẹ̀ni, mo máa ní alágbàkó. Tí bá máa ní oyún, mo máa ní. Bọ́ mi ò lè lóyún fún un, àṣẹ lóyún fún un àtòrí gbogbo. Ọmọ mi sì kéré náà. Alágbàkó ó lẹ́mi, èmi mo pa ọba. After a year tí mo kúrò palace, mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ kọ́kọ́ ń pa kú Aláàfin. Mo ti fa Aláàfin sílẹ̀ after a year ni mo gbọ́ pọ́n no sick. No sick náà gbé wọn lọ hospital tó lórí burúkú nítorí tèmi náà ṣe kú. Èmi ò kò sí kan tí mo fẹ́ fàgbàlá, kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe? Òkè bàbá òkú láti ìgbà tí mo ti wà pẹ̀lú wọn. So ìgbà tí mo wá fi wọ́n sílẹ̀ náà máa wá kú.
Ó ní kò sí nǹkan tí mo fẹ́ fi àgbàlagbà. Ó wá sáré change ẹ̀. Ó sáré change ẹ̀.
Ṣe kú. Èmi ò kò sí kan tí mo fẹ́ fàgbàlá, kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe? Òkè bàbá òkú láti no sick. No sick náà gbé wọn lọ hospital tó lórí burúkú nítorí tèmi náà ṣe kú. Èmi ò kò sí kan tí mo fẹ́ fàgbàlá, kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe? Òkè bàbá òkú láti ìgbà tí mo ti wà pẹ̀lú wọn. So ìgbà tí mo wá fi wọ́n sílẹ̀ náà máa wá kú. Tí ò bá ń ṣogun ayé, ọmọ kékeré ara mi màmá pàgbàlagbà. Ẹ alágbàkó. Ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable. Ó ní jẹ́yàn mọ́ lágbára Ọlọ́run. Ó fẹ́ fi mí ṣẹ̀sìn, Ọlọ́run máa fi ẹ̀ṣẹ̀ sí. Ipe mo kúrò lọ́dún ẹ̀, wàá máa rí mi báyìí, inú ẹ̀ máa máa bàjẹ́ ni. Èmi máa máa lọ sókè lókè ni. Mi ò ní wálẹ̀ mọ́ o.
Lọ wá ṣẹ́ṣe. Ìyẹn nìkan ni pride ẹ, ẹ kó ṣì dànù.
Perfect. No one is perfect o.
Àwọn ọmọ fọ́mọ.
No one is perfect o. Ṣùgbọ́n wọlá pé ogbó mi jẹ́ lójú mi pẹ̀lú gbogbo irọ́ tó pamọ́ mi, Portable. Ó ní jẹ́ ọmọ, gbogbo nǹkan tó bá kó jọ, á máa dàwọ́ ni.
Story, story. Gbogbo nǹkan tó bá kó jọ ó máa dàrú torí kò fẹ́ mọ́. Orí ẹ burú, orí ẹ burú. Tó jẹ́ pé àní kò má ní ọkọ. That office alone is a big pride for you. Tí ò bá ń ṣe ọ̀lẹ alápá má ṣiṣẹ́, ó wá lọ fẹ́rù Portable. Portable máa bú ẹ, kò bú àwọn ìyá tó bí ẹ àti bàbá tó bí ẹ. Ó lọ ń bú Aláàfin, ó kó Aláàfin tó ti wàjà, Aláàfin tí ò sí láyé ńgbà tó bẹ̀rẹ̀ sí ń dó ẹ.
Ó bẹ̀rẹ̀ sí í bú Aláàfin. Àwọn ọmọ òfò dédé, àwọn ọmọ ọ̀lẹ àtòbò jẹ́ wọn mọ́. Wọ́n ti fi ṣe wọ́n kọ́ má ṣiṣẹ́ tiwọn. Ọkùnrin náà máa wá kiri títì, ọkùnrin tó ti selẹ̀, tó ti sebẹ̀, tó ti jiná. Tí Portable ò bá lówó lọ́wọ́, ò ní fẹ́ kẹ́ kó ṣì dànù. Ìtorí owó tó rí lọ́wọ́ Portable ló ṣe fẹ́. Ká ní Portable ò lówó lọ́wọ́, kò ní fẹ́, kò lè fẹ́ Portable. And the earlier the better. Tí Portable náà máa mọ̀ pé owó owó òun náà ń fẹ́, the better for him. Ó ní kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe? Ó wá sáré yí padà. Ó mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó ń sọ. Nígbà tó bímọ fọ́n tọ́ fún kábíyèsí, tó ti lówó díẹ̀, ló sá lọ. Ó mì pé she is that kind of a lady. Ẹni ọkùnrin tó bá bọ́ sọ́wọ́ ẹ̀, ó máa use wọn, máa dump wọn ni. Ó use kábíyèsí. Ìgbà tó ní kó lọ fẹ́ kábíyèsí, kí ló ní tí ò sá lọ́dọ̀ kábíyèsí? Ó wá bímọ tán, ó ti attain height kan, ó wá sáńbẹ̀, ó ló ti kúrò bẹ́ẹ̀ kí kábíyèsí tó kú. The same thing tó ṣe lọ́dọ̀ kábíyèsí ló tún ló ṣe lọ́dọ̀ Portable. Ó fọ́ Portable for 2 years, ó stabilize financially, ó tún sá lọ́dọ̀ ẹ̀. Àwọn tó bá ń believe ẹ ní wọ́n máa believe ẹ pé Portable ò gbádùn for real, but ìwọ gangan, this lady, ó lè ní ara àwọn obìnrin tó máa ń use ọkùnrin lélẹ́yìí. All they go for ìlọ́dọ̀ ọkùnrin pé kán wá bọ́ ṣe máa get owó lọ́wọ́ ọkùnrin. Tó bá ti wá stabilize, ó ti stabilize financially to some extent, ló ṣe sá mọ́ Portable lọ́wọ́. Ìjọ òní fídíò wọn yìí surface tọ́jọ́ ṣe Love in Tokyo, less than 2 weeks o, táwọn méjèèjì ṣe Love in Tokyo lórí Instagram. Ó use ọkùnrin ni, ó use ọkùnrin ni. Ó ti wà stabilize financially, tó bá tún lọ náà yẹn tán, á tún wá ọkùnrin míì tó máa máa gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn ọkùnrin ni kọ́ mark irú ẹ̀, kọ́ mark ẹ̀ pélé yóò ṣe wife material. Ẹni tó ibi tí oúnjẹ ti sè, availability ló ń wá. Tí oúnjẹ ti sè tó ti jiná, tó máa torí bọ̀, níbi tó ń wá nìyẹn. Tí yẹn náà bá tún lówó tó ti àmì tó gbowó lọ́wọ́ yẹn, tó rí pé òun tún ti wà òkè, á tún wá mistake yẹn, á tún sá lọ. Ẹ wo bó ṣe kó kúrò nílé Portable, kò sọ fún Portable. Òun Portable lòun kàn délé, lòun bá lé tó wà lófìfo. Ó gbọ́n, kò lóyún fún Portable fún ọdún 2, ó wá lóyún bàjẹ́, oyún bàjẹ́. There is another video, ẹ jẹ́ lọ sórí Instagram tí Portable gbé jáde tó dà kó sọ pé òun lóyún níbẹ̀. Ó wá ń gẹ̀rẹ́ sí, òun gẹ̀rẹ́ sí Portable. Ó mọ̀ pé orí Portable pé ẹ kàn fẹ́ máa gbowó àbí ẹ fẹ́ fẹ́ ayé ẹ̀yẹ yín, kò ní jẹ́ kọkùnrin kankan pè yín mọ́. Ìwọ ló kọjá yìí ẹ. In fact, mo wá ń support Portable, ṣùgbọ́n kó gbẹ́nu kúrò lọ́dọ̀ Aláàfin. Ó dá bó ṣe yẹ̀yẹ́ girl yìí. Portable get scope nǹkan tó fẹ́ ṣe fóun. Fídíò yẹn dà? Àbó ti yọ? Mò ń bọ̀ o. Ah. Ó dà pé Portable ti yọ fídíò yẹn, ó ti yọ. Nínú fídíò yẹn, girl yẹn sọ wípé òun lóyún, ó ń fọwọ́ pa ikùn ẹ̀ nínú fídíò tí mò ń sọ yẹn. Ó ti yọ kúrò lórí péèjì ẹ̀. Àwọn ọmọ ọ̀lẹ ọkùnrin mi ló tún máa wá bẹ́ẹ̀ yẹn o, tó ti lówó lọ́wọ́ o, òun ló máa wá o. User wọ́n pọ̀ ní títì.
Ó ní jẹ́ èèyàn. Gbogbo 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 àwọn ọmọ tó bí wọ́n lá pé mi ò rò bí rẹ̀ Portable, mi ò ẹ̀fọ́ ṣe pé fún ẹnì kankan rí. Ó dẹ̀ gbá omi jó lójú mi. Ó sọ message wà bí náà, evidence wà. Ó lóun máa gbé gbálé mi lórí. Ta ló máa gbárùn kan bẹ́ẹ̀ tó máa fi tó máa lóun máa dúró? Ó lóun máa gbé gbálé mi lórí, ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable.
Tó bá lóun máa gbégbá ilé ẹ lórí, gbẹnu ẹ sọ̀hún, gbẹnu ẹ sọ̀hún. Ìwọ náà ní pé tó bá fi lè fẹ́ yàwó mi ò máa pa ó tó kó sọ pé òun máa gbégbá ilé ẹ lórí. Ẹ no, kí ló fẹ́? Má bọ̀, máa dúró síwájú kámẹ́rà. Tó bá fẹ́ wá, wọ́n bá mi ṣe kọ́ọ̀nù yẹn náà, wá ṣe kọ́ọ̀nù yẹn. Ọmọ olè fọ̀, àwọn olè alápá má ṣiṣẹ́. There are so many like that. Wọn ò ní nífẹ̀ẹ́ ọkùnrin, owó ẹ̀ náà fẹ́. Portable get ẹ̀, ó mọ̀ pé owó òun ló fẹ́ gbà. Mo like bó ṣe yẹ̀yẹ́ ẹ̀. Ẹ lọ ń gba owó lọ́wọ́ ẹ̀, ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀. Ń gba owó ọwọ́ ẹ̀, ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́. Kí lẹ̀ ń gbowó ẹ̀ fún? Kí lẹ̀ ń gba owó ẹ̀ fún? Ó wá ń ṣe ní yànkan-yànkan ọ̀dọ̀ Aláàfin tó mú ẹ lọ náà. Ó mọ̀ pé ò nífẹ̀ẹ́ Aláàfin. Kí ló wá dọ́dọ̀ Aláàfin? Ìgbà tó mú ẹ débẹ̀, ò gbọdọ̀ sápò lè fẹ́. Ó wá bí wọn fún tán, ó ti get owó to some extent. A rí gbogbo profile ẹ̀ náà tó fi ń ṣakọ tẹ́lẹ̀. Ó ná gbogbo àwọn aṣọ tí Aláàfin rà fún yín. Ó wá gba gbogbo yẹn tó wá sá lọ́dọ̀ Aláàfin. Ó ṣẹ̀ṣẹ̀ máa sá lábẹ́ ọkùnrin.
Látìgbà tí mo ti wà nílé ẹ̀, Àyà mi rí. Wọ́n lọ pé wọ́n nìkan ló máa ń gun àyà mi, Portable. Ọlọ́run á fi Mo ti fi lé Ọlọ́run.
Story. Story.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ. Ṣó ti yẹ Portable? Lágbára.
Ó lọ́kùnrin mi ò gàyà òun rí. Ṣé tó bá mú ẹ lọ sọ́dọ̀ Ayílála, o lè búra ipọ́kùnrin mi ò gàyà ẹ nígbà tó wà lọ́dọ̀ Portable? Ìwọ tó sá lọ́dọ̀ Aláàfin, ìwọ tó yẹ pé Aláàfin ò tí ì kú tẹ́lòmíì ti ń bẹ́ẹ̀ sùn, ṣé ó lè búra ẹ̀?
Ọlọ́run wọ́n lápẹ́ ó pa mí lẹ́kọ̀ọ́, gbomi jẹ́ lójú mi lórí nǹkan tí mi ò mọ̀. Wọ́n máa pa ẹ̀tì ni, ó máa kúkú òjijì ni o. Ó máa kúkú òjijì ni o.
Story.
Fi mi jẹ lẹ́yà. Ọlọ́run á fi ẹ̀jẹ̀ lẹ́yà o. Ọlọ́run á fi ẹ̀jẹ̀ lẹ́yà o.
Story.
Látìgbà tí mo ti mọ bọ̀bọ̀ yìí àti kìíní. Sí ẹ̀yìn èèyàn, látìgbà tí mo ti mọ̀, mi ò ẹ̀fọ́ lọ.
Àwọn èèyàn wo?
Ọ̀kadà ni mo máa ń gbé kiri, ìyàwó ẹ̀ máa gbé mọ́tò kiri.
Ah.
Ìyàwó ẹ̀ bá ń lọ church láàárọ̀, ó máa gbé mọ́tò, máa gbé kan náà àwọn ọmọ.
Ṣé ń gbẹ́jọ́ òfò? Bóyá ó ti spin ní Portable títí kó gbé mọ́tò fóun yìí, ò dá lóhùn. Ó ní tóun bá ń jáde, ọ̀kadà lòun ń gbé kiri. Àwọn ìyàwó Portable ń gbé mọ́tò. Kí ni ẹ má worry? Kí ni kíyàwó Portable máa gbé kiri, kíyàwó Portable máa gọ̀kadà, kí wọ́n máa wa mọ́tò kiri? Kí ló tẹ máa ń pàtàkì ara yín gbẹ̀yìn side chick? Side chick ni ẹ̀, side chick ni máa lọ́ wáṣẹ́ ṣe ni. Ah, ó fẹ́ ṣe side chick ni, ò lọ́wọ́lọ́wọ́, oníṣẹ́ lọ́wọ́. Ah, wàá jẹ́ ìdọ̀tí. Bẹ́ẹ̀ bá máa ṣe side chicken, ó gbọ́dọ̀ níṣẹ́ lápá. Wàláì, wàá ní iṣẹ́, wàá níṣẹ́, wàá ní owó lọ́wọ́, or else ìyà ojú àrírí kúrì, etí àgbọ̀gbọ̀kúgbọ̀, abẹ́ máa gbọ́ kọ́ńtọ̀kọ̀ǹtàn. Ìyàwó kínní ó ń wa mọ́tò, òun wọ̀ ọ̀kadà. Ẹ́ẹ̀ orí ẹ̀.
Èmi ò ní mo máa gbé ọ̀kadà. Mi ò dẹ̀ torí ẹ̀, mi ò torí ẹ̀ wáì tí mo ṣe ń gbé ọ̀kadà. Mo ń gbé ọ̀kadà kiri, ìyàwó ẹ̀ kú mọ́tò.
Ṣé ẹ̀ ń gbọ́ṣẹ́?
Normal normal, mo ti rówó rí lọ kó kí wọ́n ní pé mi ni mo pa bàbá ọmọ mi. Ṣó possible kí n pa bàbá ọmọ mi? Àbí o rò pé bá ṣe kú ó dùn mọ́ mi inú? Ṣé wọ́n rò pé tó bá yẹ pé bàbá ọmọ mi wà láyé, mo máa pé tó ń jẹ bá wà láyé, ṣé mo máa dá?
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́rọ̀? Ẹni tó ti kúrò lọ́dọ̀ Aláàfin káláàfin tó kú, ó ní ṣé tí bàbá ọmọ òun bá wà láyé, òun máa bá ẹni tó ń jẹ́ Portable. Ó Aláàfin ò mà tí kú tó mà ti ń link ẹ mọ́ Portable, tí Gistlover ti ń link ẹ mọ́. Internet does not forget. Ẹ máa gbọ́rọ̀ burúkú tó fẹ́ máa pa onírọ́ òfò. Irọ́ ẹ̀yẹn ò lọ, irọ́ tó ń pa yẹn. Mo ń bọ̀ o, ẹ ní sùúrù o. Ẹ má jẹ́ kí n se ọbẹ̀ tí ò ní dùn o. Ẹ ní sùúrù o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.